Ẹ káàbọ̀ padà. Òpópónà Ìbàdàn sí Èkó la wà yìí, níbi táwọn olólùfẹ́ olóyè Chief Sunday Igboho wọ́n ti ń ṣe ìwọ́de láti pè fún ìtúsílẹ̀ olóyè Chief Sunday Igboho. BBC Yorùbá wà ní ìkàlẹ̀ láti fi bí gbogbo ètò náà ṣe ń lọ nítorí lójú. Àwọn olólùfẹ́ olóyè Chief Sunday Igboho.
Ọ̀gá mi ni o, èmi nìyá jẹ́ omi ò lè sí o.
Ṣe bẹ́ẹ̀ ń tẹ̀lé.
Holy, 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 holy. Sunday Adéyẹmọ, Sunday Savior.
Àwọn olólùfẹ́ olóyè Chief Sunday Igboho ló ń ṣe ìwọ́de láti fi ẹ̀hónú wọn àti láti pè fún ìtúsílẹ̀ olóyè Chief Sunday Igboho. Ìlú Ìbàdàn la wà tí BBC Yorùbá ti ń fi bí ètò náà ṣe ń lọ fi hàn yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ olóyè Chief Sunday Igboho ló dà sí ojú títì òpópónà Ìbàdàn sí Èkó, wọ́n dẹ̀ fi ẹ̀hónú wọn hàn láti pè fún ìtúsílẹ̀ olóyè Chief Sunday Igboho. BBC Yorùbá wà ní ìkàlẹ̀ láti fi bí ètò náà ṣe ń lọ tó yín lójú.
Holy, holy. Sunday Adéyẹmọ. Holy, holy, holy. Is another savior. Holy, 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 holy. Is another savior. Ọ̀gá,
Ẹ ṣé. Àwọn olólùfẹ́ olóyè Chief Sunday Igboho ló tú síta lọ́pọ̀lọpọ̀ láti fi ẹ̀hónú wọn nípa bí wọ́n ṣe Ìgbòho sí ní ìlú Benin Republic. Ohun tí wọ́n sọ náà ni wípé kí wọ́n fi olóyè Chief Sunday Igboho sílẹ̀. Òpópónà Èkó sí Ìbàdàn la wà yìí, ibi tí wọ́n ti ń fi ìwọ́de àti ẹ̀hónú wọn hàn sí bí olóyè Chief Sunday Igboho ṣe wà ní àtìmọ́lé. BBC News Yorùbá
Láti ṣàgbára òbí.
wà ní ìkàlẹ̀ láti fi bí ètò náà ṣe ń lọ tó yín lójú. Òpópónà Ìbàdàn sí Èkó la wà yìí, níbi tí àwọn olólùfẹ́ olóyè Chief Sunday Igboho ti ń fi ẹ̀hónú wọn hàn, tó sì ń pè fún ìtúsílẹ̀ olóyè Chief Sunday Igboho. Wọ́n pàrọwà sí adarí orílẹ̀-èdè Benin Republic àti adarí Nàìjíríà láti fi olóyè Chief Sunday Igboho sílẹ̀. Ohun tó dẹ̀ ń sọ, tó ń pariwo, tó ń sọ náà ni wípé olóyè Chief Sunday Igboho kò ń ṣe ọ̀daràn. BBC News Yorùbá wà ní ìkàlẹ̀ láti fi gbogbo bí ètò náà ṣe ń lọ láti fi wá sí ojú ìwòran yín.
Ẹ lọ bá terrorist, ẹ lọ bá Boko Haram. Ó jẹ́ ní orí kìfún yìí, ẹ wo àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ìgbòho Ìgbòho lọ́rùn sílẹ̀. Màrìwò lẹ́rí. Ẹgbẹ́ sọ̀gbọ́. Sọ̀gbọ́. Ewé orí kìfún yìí máa lọ. Bàbá, kí lẹ rí sí ọ̀rọ̀ ní kí wọ́n fi Ìgbòho? Ó sì pẹ́ láyé rẹ̀ òkú yóò jẹ́. Ewé orí kìí o, wọn ò dáríjì Ìgbòho. Ẹ fi Sunday Ìgbòho, ẹ fi sílẹ̀ báyìí. Ẹ ti jáwọ́ orí kìí, ẹ fi sílẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Kò pa ènìyàn, kò gé orí, kò gé apá o. Kò bẹ́ẹ̀ sì ni kò fi ajẹ́ ẹnikẹ́ni o. Aláàánú lẹ Yorùbá ni. Kẹfà ní Sunday Ìgbòho, ẹ fi sílẹ̀ fún wa o. Bàbá lóko ló ń bá yín sọ̀rọ̀, ẹ fi sílẹ̀, ewé oríjì rẹ o. Ẹni tó máa ń bẹ lórí ẹ̀mí òkùnkùn ni Lẹ́yìn o.